Gbẹnusọ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìjọba.
Lẹ́yìn gbẹnusọ fún.
Gbẹnusọ.
Ọ̀dà, ẹ sọ ti gómìnà àti igbákejì.
Kò sí òótọ́ ní ìwádìí tẹ́ ẹ ṣe wípé igbákejì wọn lọ ṣàyẹ̀wò ara, kò sóòótọ́ bẹ́ẹ̀.
Ok, ọ̀tọ̀ ni Tán lọ ṣe.
Rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Tí gómìnà, nígbà tí gómìnà tí wọ́n lọ sílùú òkèèrè, ó ní àwọn bíi pé bíi conference, pé nǹkan tó ń ṣe ní ẹ̀ ń pé láti wá nǹkan ọrọ̀ ajé wá sí
ìpínlẹ̀ Ògùn.
Wọ́n sì ṣe ìpàdé pẹ̀lú àwọn kan tí wọ́n máa mú investment wá sí ìpínlẹ̀ Ògùn.
Ìpínlẹ̀ Ògùn.
Ṣùgbọ́n gbogbo kinní yẹn, wọ́n sì ń tẹ̀mọ̀ pé tí omi bá hó, téèyàn fẹ́ ro kàbó fẹ́ tẹ̀bà, ìgbà tó bá ṣe ń rò lọ́wọ́, kò lè sọ pé ó ti dẹ̀bà, kò lè sọ pé ó ti di àmàlà.
Ó lè tún bù sí. Kàṣà.
Òun là ń ṣe ń rò lọ́wọ́. Tí àsìkò bá tó, ìjọba á sọ síta wípé èrè ibi tí gómìnà lọ o nígbà yìí o, ò ní o.
Kì í.
Ẹ̀yẹn farabalẹ̀, ìyẹn sì ń bọ̀.
Ká farabalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ohun tí wọ́n lọ ṣe yẹn, ká èrè rẹ̀ ń bọ̀.
Ó ń bọ̀, ẹ farabalẹ̀.
Ọ̀dà, nǹkan táwọn Ń pé ibi tí wọ́n lọ ṣe rèé o.
Tó bá ti dé, àsọ fáwọn aráàlú. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kì í ṣe pé wọ́n lọ ṣàyẹ̀wò ara wọn.
Rárá, rárá.
Àǹfààní ìpínlẹ̀ Ògùn ni wọ́n bá lọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, àwọn kan wá ní bí wọ́n ṣe lọ yẹn, tí gómìnà lọ, tí gbákejì náà lọ, pé ó fi hàn pé gómìnà àti gbákejì wọn ò kà wọn aráàlú kún.
Irọ́, kò ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé nínú òfin ilẹ̀ wa, àwọn kan tẹ̀ ń sọ ń gbà ká pé kíní kan bóyá ó yẹ kán ṣe gbé wọ́n gbé kíní fún igbákejì pé kíní kan ní nǹkan tí òfin ilẹ̀ wa sọ ni wípé tí gómìnà tó bá ń lọ nǹkan tó máa ń pè ní leave, pé kán wá sọ pé à ń lọ leave o, wọ́n á dẹ̀ gbé ìjọba lẹ̀ fún un. Ṣùgbọ́n gómìnà lọ leave, ẹnu iṣẹ́ náà wà. Torí ẹnu sọ pé so ẹni ẹ̀yin tó pé kẹ́ ẹ farabalẹ̀, ẹ jẹ́ kásìkò nǹkan tí wọ́n tó bá tó, tá a bá ro ọkà yẹn tó di ọkà tán àbí tó di ẹ̀bà tán, àtún aráàlú.
Kọmíṣánná, ọ̀rọ̀ méjì ló wà ńlẹ̀ yìí o, mo sì fẹ́ jẹ́ kẹ́ ẹ yànnà náà torí àwọn tó ń gbọ́ wa, àwọn ọ̀jọ̀gbọ́n onílàákàyè ló ń gbọ́ wa o. Ọ̀rọ̀ àkọ́kọ́ ni pé gómìnà àti gbákejì kúrò ńlé, ení. Ihun tí wọ́n lọ ṣe, èjì. Ṣé àkọ́kọ́ ni pé bí wọ́n ṣe kúrò ńlé yìí, ṣé ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ káwọn méjèèjì kúrò ńlé lẹ́ẹ̀kan náà àbí kò lẹ́tọ̀ọ́?
Ìgbà kan náà kọ́ ló ń kúrò.
Gómìnà ló kọ́kọ́ lọ kí gbákejì tó lọ.
Gómìnà kọ́ ló kọ́kọ́ lọ. Igbákejì Wọn sì ń lé.
ló kọ́kọ́ lọ. Ẹ sọ̀rọ̀ òkè sá.
Wọn mo sọ̀rọ̀ sókè, igbákejì ò sí lé.
Òkè sá.
Ṣùgbọ́n gómìnà ń láti lọ ṣe tó ní láti ṣe. Àwọn ní gómìnà, àwọn ni wọ́n gbé àṣẹ orílẹ̀ àṣẹ ìpínlẹ̀ Ògùn fún un.
Bẹ́ẹ̀ni.
Wọn sì wá ní sọ pé torí pé kinní kan pé àwọn ò ní ṣe. Nígbà tásìkò tó yẹ kán lọ, wọ́n ní láti lọ. Torí ẹ̀ mo sọ pé ìyẹn farabalẹ̀, nǹkan tó ń lọ ṣe, tá a bá èsì nǹkan tó ń ṣe yẹn, á gbé fáwọn aráàlú, wọn á gbọ́ láìpẹ́.
Tá a kò bá tó.
Tásìkò ẹ̀ bá tó.
Ọ̀dà, àwọn kan sọ wípé tó sì jẹ́ pé àwa náà rí àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan eléyìí tó ṣẹlẹ̀ nígbà tí gómìnà sí ń lé. Nígbà tí gómìnà sí ń lé, a rí i pé lọ́pọ̀lọpọ̀ àwọn ìpàdé, lọ́pọ̀lọpọ̀ àwọn ibi ayẹyẹ tó yẹ kí gómìnà wà, tí igbákejì gómìnà bá wà ńbẹ̀, tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ògùn SSG táwọn náà bá wà ńbẹ̀, lọ́pọ̀lọpọ̀ ọgbà SSG ló máa ń gbàṣe gómìnà ṣe níbi tó yẹ kí igbákejì gómìnà kó ti gbàṣe gómìnà ṣe. Ṣé kí n fún yín lápẹẹrẹ?
Mo ń gbọ́ yín.
Nígbà tí àwọn ẹ̀ka ètò ìdájọ́ èyí ní nípínlẹ̀ Ògùn tí wọ́n ń ṣe legal year ní ọdún, ètò kan wáyé ní ilé ìjọsìn ọmọlẹ́yìn Kristi kan tó ń bẹ ní Aké. Ṣùgbọ́n àwọn kan sọ pé nígbà tí ó yẹ kí gómìnà ọ̀rọ̀ àpilẹ̀kọ gómìnà ò sí nílé ńgbà náà, of course, ọ̀rọ̀ àpilẹ̀kọ tí gómìnà fi lẹ̀, SSG ló bọ́ta tó ń ka ọ̀rọ̀ àpilẹ̀kọ gómìnà. Wọ́n ní ìgbésẹ̀ yìí bí igbákejì gómìnà nú, làwọn bá bínú jáde kúrò ń gbẹ̀gàn yẹn pé ọ̀wọ̀ irú ẹ̀fín oníyẹ̀rọ̀ wọ̀ rèé.
Mo sọ fún yín pé ntẹ́ ń sọ sóòótọ́ ń bẹ, kò sóòótọ́ ń bẹ.
Kò sóòótọ́ ń bẹ.
Bẹ́ẹ̀ ni, pé igbákejì gómìnà bínú lọ́bọ̀, wọ́n bínú fún kínní? Kò sí nǹkan, kò sóòótọ́ ní gbogbo kínní yìí.
Kò sóòótọ́ ń bẹ.
Kò sóòótọ́ kankan bẹ.
Ọ̀dà, ṣé ẹ̀yin ẹ̀ hu gbọ́ kí SSG ló ń take responsibilities governor ńgbà tí wọ́n sí nílé?
Bí kò bí tẹ́ nígbà tí ẹ pé gómìnà, gẹ́gẹ́ bí mo ṣe sábà kọ́, òun náà ń dìbò yàn gbogbo wa pátápátá tá à ń bá gómìnà ṣiṣẹ́, àwa ràn wọ́n lọ́wọ́ ní bí assistant wọn ni láti ṣiṣẹ́ wọn. Àwọn náà ní kí wọ́n wá ṣiṣẹ́. Ẹni tó bá so tó wà ní pé, ah, ok, gbé gẹ́gẹ́ bí àpẹẹrẹ ibi tó ń Fèmí nísìn, ká máa ìròyìn àti Information and strategy, bí ara power governor, delegated authority nìyẹn pé ìwọ ló bá mi ṣe léyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá wù governor lórí kó lọ ṣe, torí pé gbogbo wa à ń gbẹnu, à ń ṣoṣo aṣojú governor níbi nǹkan tó bá ń ṣe ni. So gómìnà náà dìbò fún gbogbo wa pátápátá tó kù, à ń ran gómìnà lọ́wọ́ láti ṣiṣẹ́ gómìnà, láti ṣiṣẹ́ ìlú ni. Ẹni tó bá sì wù gómìnà lá ní pé lọ ṣe lè fún mi, lọ ṣe lè fún mi, torí pé gbogbo wa nígbẹ̀yìn gbẹ̀yìn àmọ́ á jábọ̀ fún pé, ah, iṣẹ́ tẹ rán mi o, Ibi tí mo bá dé ni o, báyìí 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 ni o, báyìí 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 ni o.
Fún gómìnà yìí ni. Báṣẹ́ dèrè o.
Ah, o ṣe o dà o, ok, tún lọ ṣe lé ọ, o ṣe ṣe báyìí. Ó wà nínú agbára gómìnà torí àwọn ará dìbò fún gbogbo wa, à ń ràn wọ́n lọ́wọ́ láti ṣiṣẹ́ ẹ̀.
Láti ṣiṣẹ́ ìlú ni.
Assistant wọn jẹ́ sí wọn.
Olùrànlọ́wọ́ lẹ jẹ́ fún gómìnà lórí àti ṣiṣẹ́ ìlú.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ jẹ́ kí n tún béèrè ìbéèrè kan. Nígbà tí àjàkálẹ̀ àrùn COVID-19 tó wọlé tó bẹ́ẹ̀ gẹ́dẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó di pé ó ń ṣe wá lọ́ṣẹ́, léyìí tó jẹ́ pé lára àwọn ìpínlẹ̀ tó ṣe lọ́ṣẹ́ jù, ìpínlẹ̀ Ògùn wà ńbẹ̀. Ìjọba àpapọ̀ léde Nàìjíríà fi òté kan lé pé ẹni tó bá ti fẹ́ wọ orílẹ̀‐èdè Nàìjíríà láti ilẹ̀ òkèèrè, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ lọ ibùdó ìṣera ẹni lọ́jọ́sí tó ń pè ní isolation center kó tó di pé ó ṣẹ̀ tún láǹfààní láti máa bá àwọn aráàlú ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ìpínlẹ̀ Ògùn ò lọ́wọ́ sí àṣẹ yìí ni, àbí àwọn ò pé kò nítumọ̀, àbí kí ó wà nípínlẹ̀ Ògùn náà sà?
Gbogbo kò sí òfin tí ìjọba àpapọ̀ ṣe tí ológun orílẹ̀-èdè Nàìjíríà ló ti múlẹ̀.
Gbogbo ẹ̀ ló ti múlẹ̀.
Àwa náà sì wà ní ọmọ Nàìjíríà.
Àti ìpínlẹ̀ Ògùn yìí náà.
Bẹ́ẹ̀ni.
Kàṣà, ìgbà tí gómìnà lọ òkè òkun tí wọ́n dé, ọ̀sẹ̀ ìjọ tí wọ́n dé, ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn, òun ni gómìnà padà sí Nàìjíríà. Ní kété tí wọ́n dé, òun níjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ ìṣàkóso gómìnà Dàpọ̀ Abíọ́dún ni wọ́n buwọ́ lu àbá tó ní í ṣe pẹ̀lú ìdáranjẹ, léyìí tó sì yẹ kí gómìnà tiẹ̀ kọ́kọ́ fara wọn sin síbì kan náà tó ránṣẹ́ ìtìlẹ̀ òkèèrè dé ni. Ṣé gómìnà tàpá sófin àbí wọ́n lu agbára pé?
Ṣé ẹ mọ̀ wípé wọ́n ṣe àwọn bóyá bí nǹkan bí ọ̀sẹ̀ kan àbí méjì sẹ́yìn báyìí, tẹ́ bá wò ó, àwọn ìjọba Gẹ̀ẹ́sì wọ́n yọ Nàìjíríà kúrò ní àwọn tó máa ṣe orúkọ tẹ́ ń ṣe.
Ok. Mo ń gbọ́ yín sà.
So reciprocal kìíní lórí nǹkan tí ó wà nílẹ̀ dẹ̀ ní lórí wọ́n ṣe assessment nǹkan tí bílù wa ṣe rí. Bóyá ṣe ni. So Nàìjíríà ò sí nínú àwọn tó yẹ pé tó bá lọ sí ibi ìrúlu Britain tí wọ́n máa ṣe gbogbo isolation tẹ̀ ń sọ yìí. Ẹ lọ wò òfin wà ń bẹ̀, ẹ wo ohun tó ń ṣe.
A jẹ́ pé tíyẹn bá ti lọ ìlú òyìnbó ń sìn, tó bá ti dé, kò nílò àti.
Ìlú òyìnbó yàtọ̀ sí ìlú òyìnbó, ẹ má ṣì mí gbọ́ o. Ìlú òyìnbó pọ̀ o.
Bí irú Gẹ̀ẹ́sì, ilẹ̀ Gẹ̀ẹ́sì tí gómìnà lọ, United Kingdom, èèyàn lè lọ ọbẹ̀ kó dé.
N tó wà nù ohun tí wọ́n ń ṣe nìyẹn.
Ohun tẹ́ ń sọ ni pé tí n bá lọ ilẹ̀ Gẹ̀ẹ́sì ń sìn, tí n bá lọ sí UK, kí n lọ
Tó bá sì wà ńlẹ̀ bẹ́ẹ̀ pé òun fi Nàìjíríà sínú ẹ̀ mọ́, ẹnu ẹ̀ lọ yẹ̀ wò, Nàìjíríà ò sí nínú àwọn ìlú tí wọ́n ti máa ní pé tí máa ti ṣe máa isolate. Ẹ lọ yẹ̀ wò.
Nàìjíríà ò sí ń bẹ̀.
Ẹ lọ yẹ̀ wò nílùú Gẹ̀ẹ́sì o.
Kò sí ń bẹ̀ tẹ́ wí.
Ẹ lọ yẹ̀ wò.
Ọ̀dà, ẹ jẹ́ kí n béèrè béèrè kan. Àwọn aráalé, àwọn aráàlú tí wọ́n dìbò yan gómìnà Dàpọ̀ Abíọ́dún, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń fi àìdùnnú wọn hàn. Kí ni ìdùnnú, kí ni àìdùnnú tí wọ́n fi hàn ni pé wọ́n ní ṣé èèyàn làwọn dìbò fún ni àbí àlùjọ̀nú? Àwa wá béèrè pé họ́wù, èèyàn lẹ́ dìbò fún, kí ló dé? Wọ́n ní ìgbà àdìbò, ìgbà polongo ìbò nìkan làwọn ti fojú kan gómìnà báyìí. Ọdún kẹta ló ń lọ yìí, àwọn ń lọ ọdún kẹta báyìí táwọn ti dìbò yan gómìnà Dàpọ̀ Abíọ́dún. Àwọn ò fi fẹ́ẹ̀ fìgbà kan rí gómìnà nígboro, àwọn ò rí wọn. Ẹ̀yin aṣojú wọn nǹkan kan làwọn ń rí táwọn ń gbọ́ pé ṣé gómìnà ò lè máa jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa bá àwọn aráàlú tí wọ́n dìbò yàn wọ́n kó sọ̀rọ̀ ni?
Gómìnà ń jáde, èyí náà sì mọ̀ wọ́n ń jáde, àbí ẹ̀ mọ̀?
Àmọ́ ẹ̀kọ̀ọ̀kan máa ń rí wọn. Àwọn aráàlú ló dìbò.
Ẹ bá aráàlú lẹ́yìn náà, aráàlú gbogbo wa.
Oníròyìn la wà.
Ẹ máa gbọ́, ṣe àwọn aráàlú wa kọ́ ni gómìnà ń jáde. Wọ́n sì ń lọ sáwọn, wọ́n ń bá àwọn aráàlú sọ̀rọ̀ lẹ́nu ní bóyá bí oṣù gbọ́dọ̀ ṣe ẹ bóyá ara níbi oṣù 2 sẹ́yìn náà ní August, oṣù kẹjọ ọdún tí wọ́n ṣe ìbò ìjọba ìbílẹ̀. Gbogbo ìjọba ìbílẹ̀ 20 tó wà ní ìpínlẹ̀ Ògùn Ní gómìnà lọ.
Òun ni gómìnà lọ. ni wọ́n lọ. Ẹ ṣe bí wọ́n lọ polongo òbò ni, àbí ṣé wọ́n lọ kí àwọn èèyàn ni? Wọ́n lọ polongo òbò kí ẹ dìbò fẹ́gbẹ́ wa ni.
Tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí gómìnà sọ ń bẹ̀ o, ẹ farabalẹ̀, bá gbọ́ gómìnà sọ ń bẹ̀. Mo sì rò pé àwọn oníròyìn náà wọ́n wà ń bẹ̀. Gómìnà ní pé ayé ìgbà tí wọ́n ti dìbò yàn wọ́n, COVID-19 kò pẹ́ tí wọ́n débẹ̀ náà ni COVID-19 dé. Kò jẹ́ kí àwọn ilé máa jáde. Nígbà tí COVID-19 yẹn tó wá lọlẹ̀ díẹ̀, àjàkálẹ̀ àrùn yẹn lọlẹ̀ díẹ̀, ìgbà yẹn ni a ṣe election yìí. Gómìnà sì sọ fún àwọn aráàlú ńgbà yẹn pé ẹ lálákọ̀ọ́kọ́ o, mo wá dúpẹ́ lọ́wọ́ yín fún ìbò tẹ́ ẹ fi yàn, tẹ́ ẹ dìbò fún mi o láti jẹ́ gómìnà, pé COVID-19 ló ti yẹ kí n wá rí yín o, ṣùgbọ́n mo fẹ́ lo àsìkò yìí láti wá dúpẹ́ kẹ́ẹ̀dẹ̀ rí kẹ́ẹ̀dẹ̀ tí wọ́n pọ́n táwọn ń ṣe. Wọ́n àti wọ́n á sọ yẹn tán, wọ́n ṣe wá sọ pé ètò ìdìbò ìjọba ìbílẹ̀ òun ló ń bọ̀ yìí o, kò yẹ pé a ní kẹ́ wá dìbò fún wa nìkan, àwa fi nǹkan tá a ṣe, àwa fi hàn yín ni. Èmi pẹ̀lú àwọn tó tẹ̀lé gómìnà káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ 20 yẹn, a sì dé ibi nǹkan tá a ṣe tíjọba ti ṣe, tọ́mọ bá dàpọ̀ ìwọ́n gómìnà wa tó ti ṣe fún àwọn aráàlú ìpínlẹ̀ Ògùn, wọ́n sì fi hàn àwọn inú àwọn yẹn sì dùn, wọ́n sì ń pàtẹ́wọ́, inú wọn dùn. Torí ẹ̀ kò ṣe pé wọ́n lọ kéde ìbò nìkan, wọ́n lọ kí àwọn èèyàn pé ẹ ṣe pé COVID-19 tó jẹ́ kí n ráyè wá kí n látijọ́ yìí, ó ti ń kásẹ̀ lẹ́ẹ̀díẹ̀ bẹ́ẹ̀ o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, èmi náà ni o tẹ́ ẹ dìbò fún, ẹ ṣé o. Lẹ́yìn láàrin tí bàtẹ́ ti dìbò fún mi o, àtàsìkò yìí o, ara nǹkan báyìí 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 tí a ti ṣe fún àwọn aráàlú ni. Ìyá kò dẹ̀ síbi, kò sí agbègbè tá a lọ tá a rí nǹkan kan tíjọba ti ṣe fún wọn bẹ́ẹ̀, kò sí.
Kò sí.
Kò sí.
Ẹ dákun, nígbà tẹ́ lọ sí Adó-Odò Ọ̀tà, kí làwọn nǹkan tẹ́ ẹ tọ́ka sí ń bẹ̀ péjọba yín ṣe ná? Àbí ẹ rántí?
Nígbà tí gómìnà tíjọba kọ́kọ́ dé, tó kọ́kọ́ dé orí oyè, ara ohun títí iṣẹ́ tí wọ́n kọ́kọ́ ṣe para gbàrà báyìí, Adó-Odò Ọ̀tà ló wà.
Irú iṣẹ́ wo ni ná? Ok, títì.
Bẹ́ẹ̀ ni. Adó-Odò Ọ̀tà ló wà. Bá a sì ṣe ń sọ̀rọ̀ yìí.
Àwọn ará Adó-Odò Ọ̀tà máa ń gbọ́ yín, kọmíṣánná.
Ṣe wọ́n ní kò sí ń bẹ̀ ni.
Àwọn òpópónà wọn tẹ́ ẹnu wọn bẹ̀ náà kọ́kọ́ ṣe náà máa fi ń wé swimming pool nípínlẹ̀ Ògùn láàkó tá a wà yìí. Torí òpópónà Sango Ọ̀tà báyìí wọ́n fi ń wé swimming pool ní o.
Atọ́kùn, ẹ farabalẹ̀ o.
Aṣojú òpó lẹ̀ táwọn èèyàn ó pè o.
Atọ́kùn, ẹ farabalẹ̀ o.
Ok sir.
Títì tí ẹ ń sọ yìí, mo sọ pé títì tá a kọ́kọ́ ṣe tíjọba ìdébẹ̀, Adó-Odò Ọ̀tà ni. Èyí tí àwọn èèyàn tí wọ́n ń complain lórí, kò yẹ pé bóyá ó wù ìjọba náà bẹ́ẹ̀ o. Federal road. Kò ń ṣe ìjọba ìpínlẹ̀ Ògùn ló ní o, ṣùgbọ́n ara àwọn nǹkan kan gbèsè tí gómìnà kọ́ gbé nígbà tó ń débẹ̀ ní pẹ̀lú àwọn tí ẹnìkejì wọn tó wà nípínlẹ̀ Èkó ní pé kí wọ́n kọ lẹ́tà sí ìjọba àpapọ̀ pé ọ̀nà yìí sẹ̀ ẹ̀yin lẹ ní, ṣùgbọ́n ẹ fún wa ní títì yìí, àwọn méjèèjì á tún ṣe, à manage ẹ̀, torí pé àwọn aráàlú, torí àwọn aráàlú, gómìnà sì máa ń sọ, àwọn aráàlú wọn mọ federal road o, wọn mọ yàtọ̀ sí state road o, pé títì títì ń jẹ́ ẹni tó ní òkun àwọn aráàlú kó ṣáà ti dáa ni. Nígbà tí wọn ò ṣe kínní yìí, wọn ò tí ì dá wọn lóhùn kí mo ṣe sọ yìí. Gómìnà fúnra tó bá rí ngbà kan a ṣe palliative, ṣùgbọ́n ọ̀nà yẹn ó kọjá palliative, wọ́n máa reconstruct ni. Ní nǹkan bí oṣù kan sẹ́yìn báyìí, alábòjútó èrò iṣẹ́ ní àbí commissioner for minister for works.
Ok, àkànṣe iṣẹ́. Babátúndé Fáṣọlá.
Fáṣọlá ó wá sí ìpínlẹ̀ Ògùn, wọ́n dẹ̀ sọ wípé gómìnà o, wọn ò jẹ́ káwọn sùn mọ́jú o. Gbogbo ìgbà náà ń pariwo ọ̀nà yẹn, náà ń pariwo ọ̀nà yẹn, wọ́n dẹ̀ ń pariwo ọ̀nà yẹn pé àwọn máa wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́. Bí mo ṣe ń sọ yìí, wọ́n ń ṣiṣẹ́ lórí ọ̀nà yẹn o.
Wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, àbọ̀n fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀?
Wọ́n ti ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀ báwo.
Wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Láti toll gate wá sí, láti toll gate Àwọn ju ẹ farabalẹ̀. Àwọn Julius Berger, ibi federal road ni wọ́n ti ń ṣe ọ̀nà ìgbọ́n ibi yẹn tó bàjẹ́ jù, federal ni wọ́n ti ń ṣe. Julius Berger, federal government ló ń ṣe láti abẹ́ bíríìjì Sango lọ sí ìbọ́dà yìí, Ìdíròkò.
Ìdíròkò.
Federal road náà nìyẹn náà o. Àwa ìjọba nípínlẹ̀ Ògùn, wọ́n ti ń ṣe palliative láti abẹ́ bíríìjì yẹn. A máa ṣe ìjọ títí dé Ojú Òre phase one yẹn, bí bíríìjì ẹ̀bẹ̀ roundabout yẹn, phase two ẹ̀ àtòjú Òre títí dé ibi Ìgànmọ́dé Grammar School. Ìjọba ìpínlẹ̀ Ògùn ló ń ṣe yẹn lọ́wọ́ báyìí pé federal, ẹ máa gbọ́n tí mo sọ, federal road, federal road ní o.
Ọ̀nà ìjọba àpapọ̀ ni.
Federal road ní o.
Ń gbọ́ yín yé.
Torí àwọn ará wa wọn mọ kò kàn kò tí ẹ̀ kàn wọ́n ní, torí títì títì ń jẹ́.
ìyàtọ̀ láàrin ọ̀nà ìjọba ìpínlẹ̀
Àwa náà ò dẹ̀ sọ pé tó yẹ federal road káde ní pé ẹ fi federal bá ṣe ká àwa ń ṣe yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ fúnra ẹ̀, gẹ́gẹ́ bí mínísítà ṣe sọ ní pé ọ̀nà yẹn o, wọ́n á gbé fún Adénúgà wípé wọ́n á ṣe as part of mo ṣe ń pè tax credit tí wọ́n fún wọn. Wọ́n á ṣe láti ibẹ̀ yẹn
Pé kí wọ́n fi ẹ̀yún ṣe owó orí tó yẹ kí wọ́n san kí wọ́n fi ṣe ọ̀nà yẹn.
tó yẹ kí wọ́n san, Láti abẹ́ bíríìjì yẹn títí dé Ìdí Ìrókò. Federal government tó máa ṣe yẹn fún wọn. Ṣùgbọ́n àwa gẹ́gẹ́ ọba ìjọba ọmọ bá Dàpọ̀ Abíọ́dún ní ìpínlẹ̀ Ògùn náà ń ṣe palliative lọ́nà ẹ̀mí ṣe ń sọ yìí sí, wọ́n ń ṣe iṣẹ́ ń bẹ̀ and lágbọ́rọ̀ Ọlọ́run ní agbọ́rọ̀ Ọlọ́run, à ń wò pé àti ti December, by December yóò yẹ kí ọ̀nà yẹn kó lójú ní olórí palliative o, ṣùgbọ́n reconstruction.
Àtúnṣe kékeré ráńpẹ́ ni.
Àtúnṣe tí yẹ pé á jẹ́ kí àwọn aráàlú pé kí mọ́tò tẹ̀lé máa lọ́kọ́ ló wà bọ̀.
Àtúnṣe ráńpẹ́. Kó tiẹ̀ kó máa lọ́rán, kì í ṣe torí alálàgbálúgbò omi yìí.
Ìyẹn máa kúrò ńbẹ̀. Ṣùgbọ́n reconstruction, iṣẹ́ federal government ni. Ní ìsèmádòdò Ọ̀tà yìí náà, títí tá à ń ṣe tí ó gbowó tí owó ẹ̀ pọ̀ jù, Àtàn Lùsádà Àgbàrá.
Òun lówó ẹ̀ pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, tí ìjọba sì yìí ṣe tó owó ẹ̀ pọ̀ jù, Àtàn Lùsádà Àgbàrá ni. Iṣẹ́ ń lọ, ó ń lọ róbẹ̀ báyìí. Kí wàá ló dé ìjọba ṣe bẹ́ẹ̀? Torí ibẹ̀ yẹn ni ó lọ sí ibi tí àwọn àkànṣe ibi iṣẹ́ ilé iṣẹ́ ńlá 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 tó ń gba àwọn èèyàn wá síṣẹ́, tó mú owó wọlé. Ìpínlẹ̀ Ògùn ló ní industrial estate tó tóbi jù Nàìjíríà. That's why I kan sọ pé àwa ní bí industrial capital Nàìjíríà. Industry pọ̀ nbí, industry wa tó dẹ̀ pọ̀ nbí náà, àwọn area Adó-Odò Ọ̀tà ni wọ́n wà. Ṣé rí títì wa ní apá abẹ yẹn, torí pé àwọn industries ń pọ̀, àwọn mọ́tò ńlá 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 tó ń gbẹ́rù ńlá ńlá ní wọ́n ń pọ̀ jù ní wọ́n rìn ọ̀ràn yẹn, ó ń affect títì. Ní ìpínlẹ̀ Ògùn, àwa la ní federal road tó pọ̀ jù, the busiest federal road Nàìjíríà.
Ìpínlẹ̀ Ògùn ni.
Bẹ́ẹ̀ ni, Lagos Ìbàdàn Express ní 90% títì yẹn, ìpínlẹ̀ Ògùn ló wà. The second busiest, òun náà ni ọ̀nà tó wá láti Ọ̀tà yìí tó tún busy jù yẹn, ìpínlẹ̀ Ògùn ló wà. Federal road pọ̀ ìpínlẹ̀ Ògùn láti interchange ṣì ń wá sábẹ́kúta, federal road ni. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ṣe títì yẹn. Àwọn lọ, wọn lọ, gbogbo ẹ̀ ń lọ báyìí sìn. Federal road ni o. Àwọn èèyàn rò wọn pé àwọn tó pé, but àwọn gẹ́gẹ́ bí mo sọ, ìjọba ò sọ pé bóyá federal road kí nǹkan tó máa mú tó bá mú ayé dẹrùn fún àwọn aráàlú ni gómìnà ń ṣe, torí àwọn aráàlú ò ní mọ̀, wọn ò ní béèrè pé ta ló lé, ta ló lé, ṣé títì wá dà ní. Àmọ́ federal road báyìí tá à ń ṣe o, Ìjẹ̀bú-Òde Ẹ̀pẹ́ federal road ni o.
Ọ̀dà.
So ẹ máa gbọ́, ẹ jẹ́ kí yànnà náà dáadáa o. Lẹ́yìn màtá ṣe gbélé, àwọn kan tún ń ṣàwuyewuye pé ẹ federal road tí fi ìjọba tún ṣe tún ti pọ̀ ju o. Làwọn kan tẹ̀ sọ pé àtúnṣe tó àwọn tó yẹ ó ti pọ̀ ju, ó ti pọ̀, ó ti pọ̀ jù. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ, gómìnà ò mọ, kò kan gómìnà bóyá federal àbí state lélẹ́yìí, kí títì dáa ni. Ṣé tí owó bá wà, gómìnà sọ kálá ní owó ni a ṣe gbó títì yìí.
Ṣùgbọ́n kò sówó.
A ní owó yẹn ò tó, owó yẹn ò tó. Ní tẹ́ bá wo ní Ní láti Ṣàngó wá sí tó lọ sí ọ̀nà tó wá já sí Òjòdú tíjọba àná tí wọ́n ṣe débi kan tó wọ́n lè parí ẹ̀, láti tún ọ̀nà, láti parí ọ̀nà yẹn, láti ẹ̀ tún ṣe, owó tó wà ńlẹ̀ tó mọ́ máa ṣe áfẹ́ tó bíi 40 billion, 40 billion. Èlò lówó oṣù náà ìpínlẹ̀ Ògùn? Ṣùgbọ́n pẹ̀lú yẹn náà, ìjọba wọ́n yọ díẹ̀ bí, wọ́n yọ díẹ̀ lọ́hùn, wọ́n yọ díẹ̀ bí, wọ́n yọ díẹ̀ lọ́hùn ni. A mọ̀ wípé ṣẹ́rí títì bí mo sọ lẹ́ẹ̀kan, bí títì ṣe rí pàápàá ní Adó Odò Ọ̀tà yẹn, inú gómìnà ò dùn sí, ṣùgbọ́n kò yẹ pé wọ́n ṣe nǹkan sí o.
Kì í ṣe pé wọn ò ṣe nǹkan sí i, kò tí ì tó ni.
Irọ́. Kò tí ì tó nítorí owó tí ò dẹ̀ pọ̀ ni. À ń ṣe à ń ṣe Wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ.
Pọ̀ ni wọ́n á ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọ̀dà, nígbà tí gómìnà Dàpọ̀ Abíọ́dún tí wọ́n ń lọ káàkiri àwọn ìjọba ìbílẹ̀ tó ń bẹ ìpínlẹ̀ Ògùn lásìkò ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tá a ṣe kọjá, wọ́n gba òpópónà Láfẹnwá sí Randa, wọ́n gbà á kọjá ńgbà náà. Gómìnà bá àwọn oníròyìn sọ̀rọ̀, wọ́n ní, "Ha, ṣé nǹkan tẹ̀yìn ara agbègbè Randa yìí tẹ̀ ń fojú winá rí ìsìn wàá mọ̀ o, ọ̀nà yìí ò da." Ẹ̀gbọ́n gbà náà fẹ́ gbọ́ sá? Ẹ̀gbọ́n?
Gómìnà lọ síbẹ̀.
Gómìnà wọ́n sì sọ̀rọ̀ tí mo sọ yìí, àbí tẹ̀yìn náà gbọ́ kán sọ pé àwọn òdẹ̀ wàá mọ̀ pọ́nà yìí ò da tó bẹ́ẹ̀ o.
Wọ́n complain pé wọ́n náà ní pé, "Ah, ọ̀nà yìí bó ṣe rí ni."
Pé, ah, ìsìn wàá mọ̀ pọ́nà yóò da tó báyìí, ṣùgbọ́n láti sìn lọ iṣẹ́ ó bẹ̀rẹ̀ lórí ẹ̀ tí wọn ò sì ní fìgbà kan dúró. Ṣùgbọ́n lásìkò tí láti gbà náà títí dàákò tá a wà yìí, ààrẹ kọngílà kankan bẹ, ọ̀nà yìí sì ti bàjẹ́ kọjá àlà, ojoojúmọ́ ló ń bàjẹ́ sí láti Láfẹnwá dé Randa lẹ́yìn tí gómìnà ti ṣàdéhùn ní nǹkan bí oṣù bíi 3 sẹ́yìn.
Ẹ lọ wo nǹkan tó wà lọ́nà yẹn. Mo rántí mo tẹ̀lé gómìnà nígbà tó ń kọ́ lọ síbẹ̀, tó ń lọ sọ́nà yẹn. Mo rántí gbà tí wọ́n ń sọ fún àwọn contractor wa mẹ́pẹ́, ẹ lọ bẹ̀rẹ̀ ọ̀nà, ẹ ṣe ọ̀nà yìí láti ibi ẹ lọ bẹ̀rẹ̀ báyìí. Mo sì mo èmi náà gbàgbẹ́ kọjá láìpẹ́ yìí o.
Èmi lánàá mo sì tún gbàbẹ̀ lánàá.
Mo ẹ máa gbọ́, mo rí i pé wọ́n ti ṣe ọ̀nà kọjá ibi tí a bá ń jọ sí yẹn o. Nígbà tí gómìnà kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, wọ́n ti ṣe ọ̀nà yẹn kọjá ibi tá a bá dé jọ yẹn.
Ìgbà wo lẹ ti gbàbẹ̀ kẹ́yìn sà?
Mo sì gbàbẹ̀ kọjá.
Níjọ́ wo?
Kò ju bí ọ̀sẹ̀ 2. Mi n tí mo sọ ni pé wọ́n ti gbéṣẹ́ yẹn kọjá ibi tí wọ́n gbé tí gómìnà bá dé nígbà tí wọ́n sọ pé, ah, báyìí lọ́dún ṣe rí, wọ́n ti gbé kọjá bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ìsìn wa ń kọ́ sà, torí láti gbà tí gómìnà ti sọ̀rọ̀ yìí tí wọ́n sì ti pàṣẹ fáwọn kọ̀ǹgílá, iṣẹ́ yìí ò kọjá ibi tó wà. Mo sì gbàbẹ̀ lánàá, àtàlọ́ àtàbọ̀ níbi tó wà tí gómìnà fi ṣàdéhùn yìí, ibẹ̀ náà ló tún wà. Gómìnà ò ṣe nǹkan kan bẹ̀.
No, gómìnà kì í fún wọn pé kí wọ́n lọ ṣiṣẹ́ ń bẹ̀. Èmi sì sọ pé wípé àwọn contractor wọ́n ń ṣiṣẹ́ lójú ọ̀nà yẹn. Ṣe ń gbé oríṣiríṣi ọ̀nà wọ́n máa ṣe lọ́nà. A lè rò pé bí títì yẹ pé kán dọ̀dà ni pé Nínú ọ̀gbẹ̀gbẹ́ kán wọ́n kọ́kọ́ ṣe omi kúrò náà.
Ṣùgbọ́n kán máa ṣe gbẹ̀gbẹ́.
Ṣẹ́ẹ́dìgbà kan kájọ lọ síbẹ̀, mo tẹ̀lé gómìnà lọ. Àwọn aráàlú jáde torí gómìnà fẹsẹ̀ rìn gbà yẹn ni wọ́n pé wọ́n á wo ibì kan wípé ibi yìí pé ó lè gba mọ́tò níbi tó jìnde. Gómìnà dẹ̀ pàṣẹ ní òní yìí, kò sílùú ẹ̀ bẹ́ẹ̀ mọ́.
Ní ọ̀nà bo?
Ní ọ̀nà yẹn náà, ní randa náà ni.
Lọ́nà randa yìí náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe bọ̀, ṣé yóò rọrùn fún àwọn aráàlú láti má rí àwọn kọngílá tó bá ń ṣiṣẹ́ ńbẹ̀ tí wọ́n bá ń ṣiṣẹ́ ni? Torí tí wọ́n bá tiẹ̀ da ọ̀dà sọ́nà, tó bá yẹ kí bí wọ́n ń gbọ́n omi, àbọ̀ ń kó yèèpẹ̀, àbọ̀ ń kó òkúta, ṣe báwọn ará àdúgbò ò rí wọn pé àwọn kọngílá iṣẹ́ ń lọ ń bẹ̀ o, ṣùgbọ́n kò tí ì débi kí wọ́n dọ̀dà ní, ṣùgbọ́n ààrẹ nìkan kan ń bẹ̀.
Àwọn tí wọ́n gbé ìjọ tó ń gbé contractor, wọ́n wà ní site.
Kì í wọ́n ń ṣiṣẹ́ ń bò míì lọ́wọ́.
Ṣe mọ̀ pé ọ̀nà yẹn kò ń ṣe bẹ́ẹ̀ nìkan ni, ọ̀nà tó gùn ni.
Iṣẹ́ pọ̀ lọ́wọ́ wọn.
Ara àwọn abandoned project tá a bá tí wọ́n lè sọ pé àwọn tí wọ́n àwọn tí àwọn tó ti ṣe ni. Ànígbà tí gómìnà dẹ̀ dé, gómìnà wa dé, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ó ní pé kò sí project tí wọ́n tí ìjọba àná ṣe, bóyá ìjọba àná ni o, bóyá ìjọba àjẹta ni o, ìjọba níjọba ń jẹ́, wípé ètò máa fi sílẹ̀ tó máa ti máa tẹ́ àwọn tó máa jẹ́ kí èrò ọrọ̀ ajé ìlú kó dáa, kó rí àwọn aráàlú, kó rọ àwọn aráàlú lọ́rùn, àwọn á ṣe.
Kó dáa sí. Ẹ ní kúkúrú èdè Ní kúkúrú èdè, torí pé ìjọba àná ló bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ni ò jẹ́ kí ìjọba ò ní tètè kó káràmásìkí
Wọ́n sì ṣe. Ẹ má ṣì mí gbọ́, ẹ má yí ọ̀rọ̀ báyìí, ẹ má ṣì mí gbọ́.
Nǹkan béèrè.
Ẹ má yẹ ṣe mi oníròyìn, èmi náà ṣe oníròyìn, èmi náà ti wá.
Ọ̀gá wa lẹ́yìn bẹ́ẹ̀, mo kàn béèrè ní.
Ní gómìnà sọ pé kò sí nǹkan tí ìjọba àná, bó ṣe ìjọba àná, bó ṣe ìjọba àjẹta ní ò parí iṣẹ́ tó máa ti máa rọ iṣẹ́ tó ń ṣe tó máa rọ àwọn aráàlú lọ́rùn.
Àwọn ṣe.
Àwọn á ṣe. Àná rẹ̀ dẹ̀ ní ọ̀nà tó bá rí wípé bíríìjì Kútọ̀, ọ̀nà Kútọ̀ ẹgbẹ́ abáńbẹ̀ ni wọn parí ẹ̀, wọn ìjọba ti ṣe.
Ọ̀dà, ṣùgbọ́n ní kúkúrú èdè bá àwọn kọngílá
À ń ṣe ọ̀nà Adígbẹ́ lọ́wọ́ báyìí sí láàrin kí n tó wá síbí ilé ní sí bí sí, mo sì ń bá kọmíṣánná fún ètò iṣẹ́ Àìjọ sọ̀rọ̀.
Ẹ bá wọn Sọ̀rọ̀.
Ló sọ fún pé láàrin ilé bí aláìn bí ẹgbẹ́ oṣù kan àbí 2 sí ìwọ̀n àparígbó ọ̀nà tó wà, irú ọ̀nà Àdìgbẹ́ yẹn.
Wọ́n parí ẹ̀ tán.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà.
Ọ̀nà tá a bá lẹ́nu tá a bá ń lẹ̀ ní o.
Ẹ bá ń lẹ̀ tíjọba àná ṣe kù.
Wọ́n parí o. Tí wọ́n ṣe kù o.
Táwọn ti gbowó ẹ̀, ẹ̀yin wàá lè máa ṣe kẹwàá máa ṣiṣẹ́ táwọn kan ti gbowó ẹ̀.
Owó ṣe ìlú Ìlú làwa
Owó tí ò tiẹ̀ tún wá sí. Àwọn tí wọ́n tá àwọn kan ti kọ́ nùwé pé àwọn ti gbà á.
Ìlú làwa ń ṣiṣẹ́
Ẹ̀yin wá bá ṣe kẹ́yìn wá máa ṣiṣẹ́ láìtó ẹ̀ tó sówó.
Ìlú làwa ń ṣiṣẹ́ fún.
Ó ti yé mi, kọmíṣánná. Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí kó tó di pé mo ṣí ojú òpó lẹ̀. Ní ọjọ́ àyájọ́ àwọn olùkọ́ eléyìí tá a ṣe kọjá ní nǹkan ọ̀sẹ̀ tó kọjá, gómìnà sọ̀rọ̀ kan. Wọ́n ní àwọn gbọ́ ẹgbẹ́ àwọn olùkọ́ tí wọ́n ti ń pariwo pé àwọn olùkọ́ kéré láwọn ilé ẹ̀kọ́ pàyàmọ́rí, ilé ẹ̀kọ́ girama wa nípínlẹ̀ Ògùn. Fún díẹ̀ yìí lẹ́yọ̀ ní wàrà ń ṣe ṣà, àwọn olùkọ́ eléyìí tí ẹ ti ṣèdánwò fún 5,000 níye, ẹ gbà wọ́n síṣẹ́ lẹ́yọ̀ ọ̀sọ́ kàkẹ́ fún wọn níwèé ìgbanisíṣẹ́. Wọ́n ní láti gbà náà àgbọ̀n kankan. Àwọn kan ní audio promise ní gómìnà ṣe, àwọn kan ló fègì lọ̀rọ̀ tí gómìnà sọ. Kí lẹ̀yin rí sọ sí sà?
Ọ̀sẹ̀ tó kọjá, gómìnà sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ ókè sà.
Ọ̀sẹ̀ tó kọjá, gómìnà náà sọ lé torí Teachers Day last week.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè sọ pé kí wọ́n máa fún wọn ní lẹ́tà ìgbanisíṣẹ́. Bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí sọ̀rọ̀ yìí, wọ́n fún wọn ní lẹ́tà.
Ẹ wọ́n ti ń fún wọn.
Wọ́n fún wọn ní lẹ́tà.
Ẹ dá, ṣé lónìí náà ṣe bẹ̀rẹ̀? Torí àná ṣe mọ̀ pé oníròyìn ni wá. Àná alánà yìí kó tó àgbà tá a ti fi ẹnu ẹ kíní jóná pé ẹ wá sórí ètò lẹ́ni, a ti ṣàwọn ìwádìí kan, a rí pé títí di àkókò tá a wà yìí, wọ́n ti fún ẹnikẹ́ni ní lẹ́tà pé a gbà yín ṣẹ́ lábẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn.
Ṣé ń pé gbogbo 5,000 yẹn náà kọ́ ló máa gba lẹ́tà níjọ́ kan náà? Administratively gan, wọn gbogbo 5,000 níjọ́ kan náà kọ́ ló máa gba lẹ́tà.
Ìjọ́ wo ni wọ́n bẹ̀rẹ̀ sá?
Bọ̀ Wọ́n ti ń issue lẹ́tà.
Láti jọ́ wo?
Ìjọ tí gọ́ọ̀mọ̀tì fún directive.
Àtọ̀sẹ̀ tó kọjá.
Tí wọ́n ti ní pé ẹ lọ ṣe báyìí náà ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Kàṣà. Ọ̀dà, ẹjẹ́ aṣojú òpó lẹ̀: 07044001067, 07044001067 tàbí 08174441067. Lójú òpó Facebook, àǹfààní wà fún yín láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook, Splash FM 1067, lójú òpó Facebook, Splash FM 1067. Alákòóso fún ètò ìròyìn nípínlẹ̀ Ògùn, Commissioner for Information, alákòóso fún ètò ìròyìn nípínlẹ̀ Ògùn, Alàgbà Alhaji Waheed Odùsílé, àwọn alájọ ń fọ̀rọ̀ jomitoro lórí ọ̀rọ̀ eléyìí tó ní í ṣe pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn tòun ti àwọn ọ̀rọ̀ tó ń lọ nípínlẹ̀ yìí. Tẹ́ ẹ bá pe nọ́mbà tí mo kọ́kọ́ pè yẹn tí yẹn ò bá wọlé, ẹ tún pè 08175551067. Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ kòbákùngbé sí ìjọba, ẹ má sọ̀rọ̀ àlùfànṣá sí ẹnikẹ́ni, torí pé àṣẹ tó gbé wàhálẹ̀ gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn kò fààyè gba ká máa sọ̀rọ̀ kòbákùngbé sí ẹnikẹ́ni tàbí ìjọba kankan lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáńláyé. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ lọ kúrò lẹ́sàn kó ètò.
Kí ló kọ yín, bulẹ̀ tí ń pè yìí?
Ọbádá.
Kí lẹ pé?
Bí ọdún láti Ọbádá.
Bí ọdún láti Ọbádá.
Bẹ́ẹ̀ ni sọ.
À ń gbọ́ yín, kí ni ìbéèrè yín?
Mo kí atọ́kùn ètò, mo tẹ̀ fẹ́ kí yín ni fún iṣẹ́ ìlú tí ẹ̀ ń ṣe.
Ẹ ṣeun.
This kind of iṣẹ́ tẹ̀ ń ṣe á tiẹ̀ máa tún jẹ́ ìtanijí fún àwọn aṣíwájú wa, kọ́lọ́n wá jọ kó jẹ́ kí wọ́n lè mú lò bẹ́ẹ̀ ṣe ń pè wọ́n ṣàkíyèsí. Ohun tí mo ní nìyẹn, kó ètò.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́. Àwọn kan fẹ́ wọ́n fẹ́ lù wá lọ́gọ̀ọ́ ẹnu níkànnì ọmọlúwàbí ni. Ẹ ṣeun. Ẹ jáwé tó wà lápá bí. Ẹ kúrọ̀lẹ́ o. Hello, hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sà, kí ló kọ yín, bulẹ̀ tí ń pè yìí?
Tó bá mi ní púpọ̀ ọlá láti Ìjókòó.
Pópó ọlá láti Ìjókòó, à ń gbọ́ yín, kí ni ìbéèrè yín?
Bẹ́ẹ̀ni sà. Mo kí atọ́kùn wa Mr. Committee pẹ̀lú àlejò wa.
Ẹ ṣeun.
Láti ní pé ẹ̀jẹ̀ tó lọ́wọ́ fún àwọn aláṣẹ wa láti Ìjókòó sí Àgbàdo, Òkè Àró, Àmìpẹ́, Láǹbẹ́ lọ sí Àkútì, ọ̀nà òdà lójú òjò Alágbólé. Ìjọ à ń jíyà bẹ́ẹ̀ gan-an tó pọ̀.
Ọ̀dà, ẹ ṣeun, adúpẹ́. Ẹ má gbàgbé pé ok, lójú òpó Facebook, ẹ jẹ́ kí n máa mú un ní àlàáfíà bọ̀. Honourable Sotunde Suhaib Lanre, wọ́n ní àwọn kí commissioner for information pé ẹ kú iṣẹ́ ìlú. Wọ́n ní ṣùgbọ́n òpópónà Láfẹnwá sí Randa yẹn, wọ́n ní ojoojúmọ́ làwọn ń gbàbẹ̀, pé àwọn ò sì fìgbà kan rí kọ̀ǹgílà kankan bẹ̀. Mo rò pé ẹ ti sọ lẹ́ẹ̀kan pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn kọ̀ǹgílà wà ní site tí wọ́n ti ń ṣiṣẹ́ míì lọ́wọ́ kó tó di pé iṣẹ́ kan, iṣẹ́ Láfẹnwá sí Randa ni. Hello, ẹ yí rédíò yín lẹ̀ tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ jọ̀ọ́.
Hello.
Kí ló àní ẹ pa rédíò yín.
Ẹ má bínú, mo ti pa. Ẹ kọ́ lẹ́sà o.
Kí ló kọ yín?
Olúwagbèmíga lórúkọ mi láti Sango Ọ̀tà.
À ń gbọ́ yín sà.
Yà, Ọlọ́run á wà pẹ̀lú wa, ẹkú ètò.
Ẹ ṣeun.
Orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín.
Ṣùgbọ́n àwọn táwọn wò láṣíwájú sà, kọ́ jọ kọ́ máa ṣe òótọ́ fún wa. Torí Sango lèmi ti ń pè yín. Láàárín Sango tí ó tóore, kò tí ì sí nǹkan kan tó ṣe ń bẹ̀. Ààrẹ nìkan kan ń bẹ̀. Sango ni mo wà tí mo ti ń pè yín. Ojú òre ni mò ń gbé. Sango mo ti ń tajà. Kò sẹ́ni kankan bẹ́ẹ̀. Kọ́ jọ kọ́ máa sọ fáráàlú. Kọ́ máa sọ fáráàlú. Ọlọ́run ní tiwálẹ̀ o. Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín. Ọ̀dà, ẹ ṣeun. Lójú òpó Facebook, Ọlá Muritala, àwọn ní honourable commissioner pé you are doing well. Wọ́n ní thank you, you are doing well. Ẹ ṣeun. Ajíbádé Dahod, wọ́n ní ok, ẹ jẹ́ ká wo ẹni tó wà lójú òpó yẹn. Ọ̀dà, ìpè yẹn ṣáà ń àwọn ìpè méjèèjì ojú òpó méjèèjì. Ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ̀kọ́.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Orúkọ mi ni Ìdísà Adébánjọ láti Ṣóyọ̀yè.
À ń gbọ́ yín, ìyá wa o.
Òkè, ẹ kú ètò Mr. Quality.
Ẹ ṣeun ma.
A lè kí àwọn tí wọ́n wà níbẹ̀ yẹn o.
Ẹ ṣeun.
Ọpọlọ yóò sí ìjọba. Ẹ jọ̀ọ́ sà, ọ̀nà Ṣóyọ̀yè sí ọ̀nà Randa sí Láfẹnwá. Wọ́n bá wa wá nǹkan ṣe sí i. Wọn ò ṣiṣẹ́ ń bẹ̀ yẹn rárá rárá. Mo dẹ̀ fẹ́ ká ìjọba tó wà lórí oyè kọ́ mọ̀ wípé aráàlú náà ló ń dìbò fún wọn gbé wọn débẹ̀. Nǹkan tí wọ́n bá ṣe fún aráàlú, òun láràlú máa tún fi gbárùkù tì wọ́n tó bá sọ pé àwọn tó fẹ́ lọ lẹ́lẹ́kejì. Ní ìsìn, ẹni tí ò ṣiṣẹ́ ìjọba kò lè gba owó oṣù lọ́wọ́ yín, ṣùgbọ́n gbogbo àwọn amenities tó jẹ́ wípé ó lè kárí gbogbo òlù tí gbogbo ayé lè jẹ tó lè jàǹfààní nínú ẹ̀, ẹ bá wa ṣe é. Òun rẹ̀ ní ìsìn, wọ́n sọ pé wọ́n tún fẹ́ gba àwọn òṣìṣẹ́ kan, wọ́n fún wọn lẹ́tà, wọn fún wọn lẹ́tà. Àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, oníkálukú wọn kéré ariwo ọ̀rùn wọn gbà wọn ò kí kí ló dé tí gbogbo ẹ̀ rí báyìí. Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ gómìnà wa, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Lóòótọ́ omi lè pọ̀jọ kà lọ, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ ṣí wọn létí gbogbo nǹkan tó bá yẹ kí wọ́n ṣe kí inú aráàlú lè yọ sí wọn, kó jẹ́ pé wọ́n bí wọn ò tiẹ̀ dìbò, nǹkan tí wọ́n bá ṣe sílẹ̀ ó máa gbé wọn débẹ̀. Ìdùnnú pẹ̀lú ayọ̀ lóníkálukú máa fi jáde, ló máa fi dìbò wọn tó bá láwọn fẹ́ lọ sí second time. Ọlọ́wọ́ á wà pẹ̀lú wa o.
Àmín, ẹ ṣeun ìyá wa, dúpẹ́.
Ọpọlọ yìí
Àmín, ẹ ṣeun. Ẹja tó fẹ́ lómi láàyè. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ̀rùkọ́ lẹ́sà.
Ẹ ṣeun. Kí ló kọ yín, bílẹ̀ tí ń pè yìí?
Akíntúndé ló ń pè yín láti àárọ̀ mi, àárọ̀ mi olómore.
À ń gbọ́ yín sà.
Sẹ́rí ó dáa tí a bá Ọlọ́run ní bàǹkà yín jẹ́ ìjẹ́ onílé rédíò yẹn.
Àmín.
Àlejò yẹn náà, Ọlọ́run á tó lè tiwọn náà sí.
Àmín.
Bẹ́ẹ̀ tí kan tí mo fẹ́ kí ẹ mọ̀ ni pé ọ̀nà Ṣàngó everyday làwọn rìn sẹ́kù. Tó ti yẹ yín, ìyànà àjọjú ibú odò ló wà ń bẹ̀, tá a bá sọ̀kadà bí àtúnbọ́lẹ̀ ni. Tó ti yẹ yín, àwọn tá a lè ń sọ̀rọ̀ yìí, rọ́ńdà là ń gbé. Rọ́ńdà tí a dẹ̀ ń gbé yẹn, irọ́ pátápátá gbọ́ àgbòrò tó sọ. Tó ti yẹ yín, sẹ́yìn kò dáa ká máa tẹ ìgbìlá. Ọjọ́ tí gómìnà wá sí ọ̀nà ìtòrò, gómìnà láti máa sọ fáwọn èèyàn yìí pé kọ́ má bínú. Òun ọ̀gbọ́n náà yẹn ṣe yíre lágbà tó ti gbàjọba. Bẹ́ẹ̀ tí létà rọ̀ lágbà tó ti padà, wọ́n rántí pé ìjọba ẹlẹ́kejì wọn á tarí ẹ̀. Tó ti yẹ yín, ìjọba ẹlẹ́kejì àwọn yẹn máa dúró dè wọ́n. Tó ti yẹ yín, torí àwọn yẹn ló máa kọ́ ló ń gbogbo fún yín. Bóyá kó níbẹ̀ gbogbo ní Ọ̀gbẹ́ni ẹgbẹ́ tó jókòó sí yẹn tó lórí ètò irọ́ náà ń pa fún àwọn tẹ̀kí fún ọmọ Nàìjíríà ni. Kò yẹ kó níbẹ̀.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí náà kó tó di pé mo tẹ̀ wájú pẹ̀lú àwọn ìpè lọ́lọ́kan òjọ̀kan. Màá láǹfààní láti ṣe ojú òpó yẹn lẹ̀ fún àwọn ará ìlú. Ẹ honourable commissioner, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí. Ìbéèrè náà ni pé lára àwọn gómìnà gómìnà tó ti jẹ ní ìpínlẹ̀ Ògùn kó tó di pé ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún dé, ǹjẹ́ ẹ lè wò ó pé gómìnà ti ṣe dáadáa ju ọ̀pọ̀lọpọ̀ wọn lọ léyìí tó fi lè fún wọn ní àǹfààní láti wọlé ìbò gẹ́gẹ́ bí ẹlẹ́kejì?
Ẹ ṣeun. Màá yẹn tá kí n pe àkíyèsí yín sí iṣẹ́ ilé kíkọ́. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, a ti kọ́ ilé tó kọjá 1,000.
Over 1,000 houses.
Over 1,000 houses.
Ṣé ilé àbí ilé ẹ̀kọ́?
Ilé, ilé, ilé.
Àwọn wo lẹ̀ ń kọ́ fún?
Ẹ farabalẹ̀.
Bí ẹ̀ ń ṣàlàyé tán, àti kọ́ over 1,000, 1,000 láàrin ọdún 2. 1976 náà dá ìpínlẹ̀ Ògùn lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ administration ìjọba ti jẹ kó tó wá kan Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Gbogbo ilé tán kọ́ kò tí ì wọ 1,000 táwa ti kọ́ láàrin ọdún 2. Ẹ lọ yẹ̀ wò.
Kò tí ì wọ 1,000.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, àwọn ilé tẹ́ ẹ kọ́ ń bolẹ̀ kọ́ sí ìpínlẹ̀ Ògùn náà?
Prince Court wà ń bẹ̀, bí ẹ kéńtà ìdí àbá, tó lọ sí ọ̀nà Ṣàgámù tó lọ ọ̀nà Nìṣìún. Tẹ́bá ti dé Kọ́bapẹ́, ó wà ń bẹ̀. Àwọn tó wà lábẹ́òkúta nìyẹn, ó wà ní Ṣàgámù, ó wà ní Ṣàngó, ó wà ní Láàrú tó ń ṣe. Àwọn míì ṣe nǹkan lọ́wọ́ o, ṣùgbọ́n a ti kọ́ over 1,000. All the previous administration tó ní ìpínlẹ̀ Ògùn tó ti jẹ́ láti 1976 Kò tí ẹ̀ tó kọ́.
Kò tí ì sẹ́ni tó tí ì kọ́ tó bẹ́ẹ̀.
Àní gbogbo wọn pátápátá ni mo sọ pé ìjọba kan, gbogbo wọn pátápátá tá bá pa wọ́n pọ̀.
Kò sí gbogbo wọn pátápátá.
Bẹ́ẹ̀ ni, 3,000. Then gómìnà sọ pé between 2,500 and 3,000 àwọn fẹ́ máa ṣe láàrin ọdún 4. Ọdún 2 ti ṣe lé.
Òyìn ó dé ní, ó dé ní.
Primary health center.
Ètò ìlera alábọ́dé, kò tí ì sí gómìnà tó tún tí ì ṣètò gómìnà yìí.
Ẹ farabalẹ̀, yẹ ń sọ tẹnu mi.
N fẹ́ jẹ́ kẹ́ ẹ máa yàn.
Ẹ ọ̀nà mọ̀ ń yànnà náà nìyẹn, farabalẹ̀. Àṣemẹyẹ bọ̀ lápò ni. Àwọn ward tó wà ní ìpínlẹ̀ Ògùn, 236 ní political wards. Gómìnà pé nígbà ward kọ̀ọ̀kan ló máa ní primary health centers. So tó yẹ pé àwọn èèyàn wọn ò ní máa travel láti lè kán tó lè rí ètò ìlera gbà.
Ètò ìlera alábọ́dé lò. Mélòó lẹ ti wá kọ́ báyìí sá?
We have done over 100.
Ó ti lé lọ́gọ́rùn-ún tẹ́ ẹ ti kọ́ àbí tẹ́ ẹ kọ́ àbí tẹ́ ẹ tún ṣe?
Bẹ́ẹ̀ni. Láàrin ọdún 2. Àtẹ̀tẹ̀ akọ̀tẹ̀ tá a tún ṣe.
Irọ́, ṣé èyí tẹ́ ẹ kọ́ ní 100 yẹn àbí èyí tẹ́ ẹ tún ṣe?
Mo ṣe bí àwọn kan wà níbẹ̀.
Tẹ́ ẹ tún ṣe.
Àtàtà 100.
Gbogbo ẹ̀ ló Gbogbo ẹ̀ ló
Ti kọjá 100. Ti lọ sí 236 ẹ̀ máa fẹ́ ṣe tó pé gbogbo owó kọ̀ọ̀kan ló máa ní. Ìpínlẹ̀ Ògùn nǹkan bí ọyọ tó kọjá bí ọdún 2 díẹ̀ sẹ́yìn báyìí, ambulance márùn-ún la ní. Èyí náà ẹ mọ̀ wúlò ambulance.
Ó dáa gan láti gbọ́ àwọn aláìsàn.
Márùn-ún la ní. Population ìpínlẹ̀ Ògùn mọ tó máa wà ní ambulance. Aha, bó ṣe wà nìyẹn.
Ọ̀dà.
Àwọn ambulance yẹn náà, àwọn primary health center tí mo sọ mọ́tò nìyẹn o, àtúwọ́n aláwọn kẹ̀kẹ́, irú kẹ̀kẹ́ napep tó ń sọ yìí, tó tún fi wọn ṣe ambulance, so that àwọn ẹgbọ́n pàápàá tó ń fi wọn lọ sí ìgbèríko, torí àwọn aláboyún wa in particular, so that pé tó máa fẹ́ lọ because àwọn tàbí sọ pé wọ́n sọ pé àwọn ẹlòmíì tó ń bàjẹ́ mọ́ lára, àbí tó tẹ́yìn ẹ̀gán ń bọ́ tó fẹ́ bímọ, torí pé wọ́n tètè rí access health care ni, wọ́n tún gbé àwọn ambulance yìí, ambulance oníkẹ́ lórí kẹ̀kẹ́, kò ń ṣe kẹ̀kẹ́ fún àwọn kẹ̀kẹ́ napep ni o. Wọ́n tún wà bẹ́ẹ̀, wọ́n tún pín in káàkiri over up bí almost bí 1,000 blocks of classrooms láti tún ṣe.
1,000, 1,000 lẹ ti tún ṣe nípínlẹ̀ Ògùn yìí.
Blocks of classrooms ní schools. Gbogbo àwọn kan báyìí, torí pé ìjọba yìí kò ń ṣèjọba aláriwo, ṣùgbọ́n àwọn tí kìíní kan tó ń rí wọ́n mọ̀ ọ́n. Tó bá ṣe mú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan títí tá à ń sọ yìí náà, almost 300 láti ṣe kilometres láti ṣe títí ní kò tí yẹ kò dé àfíìsì ibì kan. Bó ṣe wà ní àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn, Ògùn Central ló wà nílà oòrùn, ló wà níwọ̀ oòrùn, wọ́n ṣe ń ṣe káàkiri.
Káàkiri káàkiri.
Torí ìjọba sọ pé, gómìnà sọ pé òun ò ní rólé apá kan Pé gbogbo ìpínlẹ̀ Ògùn náà dìbò fún àwọn, gbogbo ìpínlẹ̀ Ògùn làwọn dẹ̀ máa fọ́, làwọn dẹ̀ máa ṣiṣẹ́ fún.
dápá kan sí.
Bí ẹni sọ lákọ̀ọ́kọ́, kò sí apá kankan ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ti rí ipasẹ̀ àbí ọwọ́ ìjọba ìṣẹ̀lẹ̀ báyìí báyìí fún wa. Ẹ bá wo àwọn tó ń pè yellow roof, bó lè máa dé nípínlẹ̀ Ògùn tẹ̀ ní rí
tí ò ní sí yellow roof. Ọ̀dà, ẹ jẹ́ ń gbá bí yellow roof yẹn kí n fi béèrè béèrè kan. Ẹ alàgbà Ṣẹ́gun Ṣówùmí, wọ́n wà níbí lọ́sẹ̀ tó kọjá, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní nǹkan tó máa ń dùn àwọn jù Nípa ìjọba tó ń bẹ lóde yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ nígbà tí èèyàn bá ń wo ìjọba yìí lókèèrè, èèyàn á rò pé góòlù olówó iyebíye ni, ṣùgbọ́n nígbà tí èèyàn bá súnmọ́ lèèyàn wá rí pé pàǹdà ni wọ́n kùn lọ́dà, torí pé gbàǹtú ẹ̀yọ̀ ni. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ́ ẹ̀ lẹ́ ń ṣe tẹ́ ẹ̀ ń ṣe pé dọ̀ràbò lásán ẹ̀ kàn ń kùn lọ́dà, á wá ṣe yòyòyòyòyòyò, ṣùgbọ́n létà nígbà tí èèyàn bá rí pé èèyàn á rí pé àṣé gbàǹtú ẹ̀yọ̀ ni nǹkan tíjọba yìí ń ṣe. Ṣẹ́gun Ṣówùnmí ló sọ.
Example wo ló fún yín?
Ẹ ṣeun. Wọ́n ní tí Ẹ jẹ́ ń sọ, èmi ò sọ.
Kò confirm tó ń ṣe yìí.
Wọ́n ní ọ̀rọ̀ àwọn ilé ẹ̀kọ́ tẹ́ ẹ sọ pé ẹ̀ ń ṣe káàkiri tẹ́ ẹ lẹ́ ń tún ṣe yellow roof nǹkan kan, pé àwọn eléyìí tó ti dẹgẹrẹmìtì pé ẹ kàn gbé fún àwọn bíríkìlà lábẹ́lé, wọ́n á fi sìmẹ́ǹtì gba lẹ́gbẹ̀ẹ́ gba lẹ́gbẹ̀ẹ́ gba lẹ́gbẹ̀ẹ́ lẹ́bàá dọ̀dà bò.
Níbo náà ti ṣe yẹn?
Wọ́n ní láwọn ìjọba ìbílẹ̀ yẹn.
Ṣẹ́rí Ṣẹ́rí oníròyìn gbogbo wa o. Tá a bá fẹ́ ṣiṣẹ́ oníròyìn yìí, lágbájá sọ pé, tàmẹ̀dó sọ pé, wọ́n yóò yóò ní báyìí ni pé ká wá òkú ẹ̀ kíní kan dájú, ká lè di òkòkò ẹ̀, ká lè di dájú, ká lè di òtítọ́ bẹ̀rẹ̀ mú.
Ká wádìí ohun gbogbo tí mú.
Mi ò fi ìfẹ́ response nǹkan tí
Ṣẹ́gun Ṣówùnmí sọ.
Tó wọ ẹni ló lè fẹnu ara ẹ sọ, ṣùgbọ́n àwọn aráàlú wọ́n mọ tó ń ṣẹlẹ̀. Tẹ́nìkan bá wá débí tó lóun wà ní òṣèlú alátakò, ẹ kí lẹ fẹ́ kó sọ?
Ta lè sin ò bá gbè.
Kí lẹ fẹ́ kó sọ? Ẹ fẹ́ kó máa pàtẹ́wọ́ fún wa ni? Torí inú wọn ò dùn kan tíjọba ń ṣe, torí ìjọba ń ṣe táwọn ò ṣe rí. Ṣé báwọn náà ṣèjọba rí, ẹgbẹ́ wọn ṣèjọba rí mi gbà kan bò náà bá dé, ṣùgbọ́n inú wọn ò dùn pé ah, n táwọn ò ṣe ìjọba yìí ń ṣe. Wọ́n á fẹ́ máa bẹnu àtẹ́lù àwọn aráàlú wọn, wọ́n dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi ò wá bí láti wá dá lóhùn o.
Ẹ ti sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ díẹ̀ náà.
Èmi ò dá lóhùn, ó sọ tiẹ̀ ni.
Díẹ̀ tẹ́ sọ yìí náà tó pé ohun tẹ́ táwọn ò ṣe rí, ẹ̀yin ti ṣe.
Ó ti sọ tiẹ̀. Ó ti sọ tiẹ̀ ni.
Wọ́n tiẹ̀ lù yín lọ́gọ̀ọ́ ẹnu o. Wọ́n ní ẹ̀ka ètò ìlera nípínlẹ̀ Ògùn pé àwọn ò mọbi tẹ́ ẹ ti rí ẹ dókítà Tómi Kókà, pé torí iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe ó kàárò. Wọ́n gbóṣùbà káàrí.
Ṣe bára ìjọba wa náà ni.
Bẹ́ẹ̀, wọ́n kì í wọ́n kì í.
Òun náà ọlápá kan náà lọ sọ pé ẹ̀yin náà lọ pé sọgbà tó ẹ̀yọ̀, ṣé ìjọba wa náà kọ́ ni dókítà Tómi Kókà wà?
Ìjọba yín ni wọ́n láwọn kì í.
Ebi ìjọba mọ́dà padà Abíọ́dún náà ni. Ah, ah. Mi ò ní dá Ṣẹ́gun Ṣówùnmí lóhùn.
Ẹ ní dáhùn.
Mi ì bá tiẹ̀ wá.
Ọ̀dà ẹja tí wọ́n tó wà lójú òpó, ẹ kúrọ̀ lẹ́lápá bí o.
Hello, ẹ kúrò lẹ́kú ètò.
Kí lorúkọ yín, bulẹ̀ tí ń pè yìí?
Ṣẹ́gun Fákúrẹ́dé ni láti gáràjì Ayétòrò Abẹ́òkúta.
Ṣẹ́gun Fákóredé ló tún pè.
Bẹ́ẹ̀ni, àmì ètí ìpè tẹ́lẹ̀.
À ń sọ̀rọ̀ Ṣẹ́gun Ṣówùnmí, Ṣẹ́gun Fákóredé sì pè. Ẹ ó yá, kí ni ìbéèrè yín sà?
Ìbéèrè mi fún àlejò wa ni wípé nígbà tí wọ́n ń sọ pé àwọn ṣe àní àwọn ṣọ̀nà, kí ló fà á tí wọ́n fi ṣe ọ̀nà ráńdà yìí ní àárín méjì tí wọ́n ṣe kó dé sàlẹ̀, wọ́n ṣe kó dé òkè kẹ́nu ẹ̀ kù ká mọ̀ pé wọ́n parí ẹ̀? Torí wọ́n sọ wípé àwọn ti ṣe ọ̀nà yẹn, wọn ò dẹ̀ ṣe kí wọ́n parí ẹ̀.
A ti yanjú ẹ̀, a ti yanjú ẹ̀. A ti yanjú ẹ̀.
Kí ló fà á?
Ẹ má bínú, a ti sọ̀rọ̀ ráńdà yẹn, ìyẹn ti kúrò ńbẹ̀. A ti sọ̀rọ̀ ráńdà, wọ́n ti ní pé wọ́n sọ, wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwọn kọngílá, òun ni wọn ò ṣe tí ì débẹ̀. A ti sọ yún èyí tá a bá ti sọ, ẹja máa kúrò ńbẹ̀. Ọ̀rọ̀ pọ̀, àwọn èèyàn pọ̀ nílẹ̀ tí wọ́n fẹ́. Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ kọ́ ọ̀lẹ́ nípa kọ́líjì.
À ń gbọ́ yín sà.
Kò ní bàjẹ́ fún yín, ọmọ rẹ̀ kí àlejò àti wà ń bẹ̀.
À ń gbọ́ yín.
Orúkọ tèmi ní Abbas Ahmed Dúdúmi láti Arẹ́gbà.
À ń gbọ́ yín.
Mo kí àwọn gómìnà wa, ọlọ́wọ́n ajá wọn gúnlẹ̀ ayọ̀ o.
Àmín.
Bí ètò fẹ́ bèèrè lórí ọ̀rọ̀ àwọn ilé tí wọ́n ní ọkọ̀ yẹn. Ṣé àwọn tó ń ṣe ìjọba náà kọ́ fún ni àbí àwọn kò ṣàgbé náà kọ́ àbí wọn tí wọ́n máa lẹ́tọ̀ọ́ sí irú ilé yẹn? Mo ní kí n bèrè nìyẹn o, ẹ ṣé sà.
Ẹ ṣeun. Ẹ gbọ́ ọ̀rọ̀ rèé.
Gbogbo aráàlú ni.
Ẹ gbogbo aráàlú.
Bẹ́ẹ̀ni.
Àtìyá aláta ńlá fẹ́ ń wá, àtìyá elépo lọ́jà yànnà mọ́ṣúárì. Ṣùgbọ́n ìwádìí tiwa àti ohun tá a gbọ́ lẹ́nu àwọn aráàlú, wọ́n ní owó gọbọi òun ní ẹni tó bá fẹ́ gbalé yìí pé kò sí fáwọn mẹ̀kúnnù.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀. Ìlànà wo làwọn èèyàn fi ń gbà ná?
Ṣẹ́rí àwọn ilé tá a kọ́, kíjọba ìkan tó dáwọ́ lé nǹkan, wọ́n máa ń bá àwọn aráàlú sọ̀rọ̀, wọ́n á consult pẹ̀lú àwọn aráàlú. Ara consultation tí wọ́n ti ṣe ló bí àwọn irú ilé tá à ń kọ́ yẹn, torí pé àwọn ìjọba míì ń bò míì sọ pé wọ́n kọ́lé ringini tí ò sẹ́ni tó máa rà, tó lówó ti pọ̀ jù, ṣùgbọ́n tí wà rí bẹ́ẹ̀. Affordable housing, ìjọba gómìnà sọ, kò síbi tí gómìnà sọ, wọ́n á sọ pé affordable, pé alábọ́ọ́dé tágbára ká náà ń ṣe. Ṣẹ́rí ní àwọn ilé tá à ń kọ́ yìí, wọ́n tún make sure pé àwọn local contractors, àwọn ará àdúgbò, wọ́n pọ̀ láwọn tó ń ṣe tó a tún lè gbé price yẹn, a tún gbé wá sílẹ̀.
Apart from pé ó gbé price wá sílẹ̀, ó tún pèsè iṣẹ́ fún àwọn ọmọ ládùúgbò.
Commissioner.
Àwọn bricklayer, àwọn carpenter Ládùúgbò.
Commissioner. Ládùúgbò.
Torí ẹ kó jẹ́ kí owó kíní ẹ̀ kó tún wálẹ̀, torí pé kí àǹfààní kan kọ́lé kọ́ má rẹ̀ nígbà kọ́ má rẹ̀ nira tó bá ti pọ̀ jù. Ṣùgbọ́n ilé tiwa, most of mo kí mi sọ fún yìí, àwọn létà yìí gan, most of them tó wà over subscribe, àwọn tó tiẹ̀ ti sọ lórí pé ah, ilé yìí o, wọ́n ti lọ, wọ́n pọ̀ sùn à, wọ́n pọ̀ Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n pọ̀ lọ́jà ń Ọ̀dà, iye tẹ́ ń pè láfọ̀débù yìí, ṣe é mọ iye ẹyọ kan, commissioner?
From the last thing tí mo check, between 4-5 million.
4-5 million.
Bẹ́ẹ̀ ni, around 5 million.
Táwọn ará ìlú bá rí i pé ó ju 5 million lọ, kí ni wọ́n lè ṣe ná?
Ṣe n pé categories nílé yìí o.
Ó bẹ̀rẹ̀ láti mílíọ̀nù 4.
Kò ń ṣe pé Kò ń ṣe pé gbogbo ẹ̀ náà ni pé iye báyìí, categories ni o.
Ó bẹ̀rẹ̀ láti mílíọ̀nù 4.
Àwọn míì, ṣe n pé àwọn míì ọ̀tẹ́ pé oníyàrá mẹ́ta, àwọn míì jẹ́ bí duplex, àwọn tó yẹ mi wà ń bẹ̀ ẹ yẹn pé owó òun lè jẹ́ owó òun lè jẹ́ nǹkan náà, ṣùgbọ́n tí wọ́n ní affordable yẹn, ah, ó wà affordable.
Ìyẹn ó tún gbẹnu òkè. Ó wà affordable.
Bẹ́ẹ̀ni.
Àwọn aráàlú náà sì kọ́ fún, kì í ṣe àwọn olóṣèlú, kì í ṣe àwọn tó wà ní lọ́gàlọ́gà lẹ́ka ètò ìṣèjọba. Kọmíṣánná, ẹ sọ̀rọ̀, ẹ má ṣe hún, ẹ sọ̀rọ̀.
Òótọ́ ni mo sọ fún yín pé aráàlú ni wọ́n sọ fún sẹ́, ìyá aráàlú ni.
Aráàlú wọn kọ́ fún.
Aráàlú. Ìjọ tí bóyá about 2-3 months lẹ́yìn bí oṣù 2 3 sẹ́yìn báyìí tá a ṣe ti ìdí àbá tí ìjọba kan ṣí ṣe bá ara àwọn tá a fún níwèé, báwọn aráàlú ló wà bẹ́ẹ̀, apariwo arígbáyé rí.
Aráàlú ló wà.
Bẹ́ẹ̀ ni, wọn sọ pé bóyá permsec kan ló gbà àbí kọmíṣánná kan àbí abalága ẹgbẹ́ òṣèlú kan ló gbà.
Ṣùgbọ́n àwọn ará APC kan bì kan.
Àwọn aráàlú ni.
Àwọn tó wá wọṣọ ẹgbẹ́ òṣèlú tó ń kún bàbí ńbẹ̀ ńkọ́ sà? Torí ọ̀pọ̀lọpọ̀ wọn ló wọ ẹgbẹ́ òṣèlú, ló wọṣọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n kún bẹ̀.
Ẹ ṣé àwọn àwọn yẹn kọ́ ló fún ní allocation.
Àwọn yẹn kàn wá yọ̀ pẹ̀lú
Àwọn ayọ̀ ẹ wọ́n ayọ̀ pé ẹ kú oríire, ẹ ṣeun o.
Adarí wa ṣe dáadáa fún ìlú o.
wípé iṣẹ́ àìṣe tẹ̀yẹ fún ìlú o náà wá síbẹ̀.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ kọmíṣánná fún ètò ìròyìn nípínlẹ̀ Ògùn, Alhaji Waheed Odùsílẹ̀. Adúpẹ́ látàgbé ń tẹ́ ẹ jẹ́ wa sà, àjíǹde ara máa jẹ́ o. Ẹ̀dúpẹ́ gbogbo ẹ̀yin ará lé, àní láǹfààní láti gba ìpè tàbí tẹ̀ wájú ju bíbà ẹ lọ. Ìpàdé mi àti aládùúgbò dọ́là, tá a bá pàdé lókè, á pàdé nsàlẹ̀. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook, gbogbo ẹ̀yin tẹ́ pè tá a láǹfààní láti gbé, ẹ má bínú, àkókò ló ti pè wá ń jà. Mr Quality lórúkọ tèmi. Aládùúgbò dọ́là, á pàdé. Ẹ̀yin ò ní kú, àwa náà ò ní kú. Nǹkan ní ọmọlúwàbí á wàá fi àìkú á fi dẹ́gbẹ̀rà. Thank you, thank you, thank you.